Ní lọ́jọ́ ayọ̀ bàbá, lọ́jọ́ ayọ̀ yín, lọ́jọ́ ayọ̀ mi. Bàbá Àbíjà, ó ní lọ́jọ́ ayọ̀ yín, lọ́jọ́ ayọ̀ yín, lọ́jọ́ ayọ̀ mi. Bàbá ti gba mọ́tò.
Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ó ní lọ́jọ́ ayọ̀ bàbá, lọ́jọ́ ayọ̀ yín, lọ́jọ́ ayọ̀ mi. Bàbá Àbíjà, ó ní lọ́jọ́ ayọ̀ yín, lọ́jọ́ ayọ̀ yín, lọ́jọ́ ayọ̀ mi. Bàbá ti gba mọ́tò. This is that day that the Lord has made. Gẹ́gẹ́ àrùn ìgbà ìgbà níbi. This is that day that the Lord da da da. Ah! Bàbá mi wò jó. Ẹyẹ èèyàn ṣe rí ibi tábìjà ti jó rí.
N ò jó kíni.
Mọ́tò bàbá ti dé o. Mọ́sù tó gbẹ tán, ó gbẹ bàjẹ́, ó gbẹ kú. A sì unveil mọ́tò yẹn fún yín tí gbogbo yín ò rí gbogbo bí mọ́tò gan ṣe rí, bí mọ́tò ṣe jẹ́, bí mọ́tò ṣe ta tó. Ẹ̀yin tèmi nílé, àmọ̀dúpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run.
Kábíyèsí.
Ọba tó dá ọkùnrin, tó dá obìnrin.
Kábíyèsí.
Ọba olùpèsè, ọba olùgbèjà, ọba olùlànà tó la ọ̀nà yìí tó fi débi bí. Ọlọ́run ò ṣe. Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ ló bá wa ṣe tàkọ́kọ́ tójú ò tì wá, ó bá wa ṣe tẹ̀kejì, ojú ò tì wá, ẹ̀kẹta náà ló tún ṣe tójú ò tún tì wá yìí. Bàbá Àbíjà ti gbẹ mọ́tò o. Mọ́tò mọ́sù burúkú ni tó gbẹ tán, ó gbẹ dànù. Ladies and gentlemen, welcome the latest car owner in town. Ẹni tuntun tó kọ́kọ́ tí ń gun mọ́tò lọ́wọ́ báyìí tó jẹ́ kí mọ́tò ọ̀sàrà. Bàbá mi, ẹ ṣàdúrà fáwọn èèyàn lé.
Ó ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé o.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.
Adúpẹ́ o.
Nílé lóko.
Ní London.
Lẹ́yìn odi, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
ní US, ní Canada.
Láti orílẹ̀-èdè wa ń bì.
Láti Nàìjíríà.
tó fi wọ Kútọ́nù, tó fi wọ Ghana, tó fi wọ Togo, tó fi wọ Gabon. Mo wá fò fẹ̀rẹ̀, ó dìlú òyìnbó lọ́hùn.
US.
Láti London dé Amẹ́ríkà, Germany, Chicago, Canada, UK.
Ní Canada. Canada.
Ah, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wò ó, ó ga jù.
Yes, sir.
Ẹnu mi ò gbọ́ pé ẹ ní dààmú o.
Àmín.
Ẹ ní dààmú o.
Àmín.
Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o.
Àmín.
Lágbára Ọlọ́run, ò ní dáwó mọ́tò fún yín o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ò ní fowó ọkọ̀ ránṣẹ́ sí yín lọ́wọ́.
Àmín. Àmín.
Iṣẹ́ yín ò ní dìṣẹ́ o.
Àmín.
Iṣẹ́ yín ò ní dìṣẹ́ o.
Àmín.
Iṣẹ́ yín ò ní dìṣẹ́ o.
Àmín.
Lágbára Ọlọ́run, lẹ́nu iṣẹ́ yín, ogun ìdíwọ́ ìdènà, Ọlọ́run ní jó dé báyìí.
Àmín.
Ogun wá mi ṣe, Ọlọ́run ní jó dé báyìí o.
Àmín.
Ogun ká máa gbaṣẹ́ lọ́wọ́ èèyàn ní gbogbo ìlú òyìnbó pátápátá porogodo lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, Ọlọ́run ò ní darú ẹ̀sìn yín lágbára.
Àmín Jésù.
Iṣẹ́ yín ọmọ lo òkè ní o.
Àmín.
Ọwọ́ yín ọmọ lo òkè ní o.
Àmín.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Tí n bá tó ń dúpẹ́ lọ kí mọ́mọ́ tó máa lọ sọ mí o.
Bàbá mi, ẹ kú oríire.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ní ráre.
Àmín.
Kàmọ́ o.
Bàbá mi.
Mo ń tẹnumọ́ láti bí ìjẹta. Mo ní ìwọ bọ̀bọ́ yìí, ìwọ lọ́ọ́ mọ̀ fá orí gúnugún tó mọ́ tètè, ìwọ lọ́ọ́ mọ̀ fàtàkàlà mọ̀ gbó.
Ọlọ́ni.
Kí ló wá dé orí ọtí òru lọ́mọdé yìí?
Bàbá mi.
Kí ni ti ń ṣẹlẹ̀?
Ọlọ́ni.
A ní kí n sáfọkànbalẹ̀, kí n mọ̀ wọ̀rí bẹ́ẹ̀. Lóòótọ́ ni ọkùnrin tí ń sun lára fọkùnrin akọ́ṣẹ́ ní í ṣe. Ẹ bẹ̀rẹ̀ lórí lálùdé, ẹ sáré ṣe é, ẹ dórí alápinni, ẹ sáré yanjú ẹ. À tó jẹ́ pé sẹ́yìn lẹ́yìn náà ń ṣe tẹ́ ń fi ń rówó yìí tí yóò tó pẹ́ síra wọn kò jìnnà. Tọ̀dọ̀ tèmi náà tó wọlé òun lẹ́ẹ̀ tó yanjú yìí o. Àkàmọ́ ò ní dààmú.
Àmín Jésù.
Ò ní dààmú.
Àmín bàbá.
Ìrìnsí rè ò ní bára ayé nù.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùmarè, ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Ọ̀ wá ní di ẹni àná.
Àmín.
Ò ní di ẹni àná.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, ò ń béèrè ìrànlọ́wọ́ látọwọ́ àwọn èèyàn látòkè, wọ́n sì ń ṣe é fún ọ. Ah, Ọlọ́run Elédùmarè ní bá sọ yìí lẹ́jẹ̀, aṣọ yìí lé òní fàyà. Lágbára Ọlọ́run, Ọlọ́run wọlé àyà àti bàbá tó tara wọn jáde. Ìgbà ilé rẹ ọmọ lékún ni.
Àmín.
Àwọn ilé rẹ ọmọ lékún ni.
Àmín.
Òní fẹsẹ̀ lẹ́kọ̀ọ́ fẹnu kọ o.
Àmín. Àmín.
Bó ń ṣe ń wí tí ń dùn mọ́ ara yé nu, tí wọ́n sì fi ń gbà lọ́wọ́ rẹ̀, Tí wọ́n ń bá tí wọ́n ń ṣe ń tó fẹ́ fún ẹ.
Àmín.
Ọlọ́run ní padà lẹ́yìn ẹ.
Àmín, àmín.
Yóò rí bẹ́ẹ̀, yọ sẹ́bẹ̀.
Àmín.
Ètí mo wí àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Àmín.
Àbámọ́dá ò ní dá tiẹ̀ kọ́ mọ́ sẹ́. Ọ̀sẹ̀ ìtura ò ní wí tiẹ̀ kọ́ mọ́ gbà. Bọ́ká bá gẹ̀rẹ́ jẹ́ ní ọ̀ká ní kú sí. Àlàkalẹ̀ ń tó sùn wọn. Mo dúpẹ́ o.
Yes.
Ọ̀kárí
Àwọn ẹ bá kí àwọn ọmọ mi náà tá a jọ ṣe erékéré àti sàló.
Salo erékeré, ẹ̀kárí, ojú òní tí.
Sàló, àwọn ọ̀rẹ́ mi tá a jọ ṣe náà ni.
Ẹ wà ní délé àná o. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ sì wọn kóra yín kiri, tẹ́ńtẹ́ lọ́gàá yín ní gbogbo ìgbà. Tó bá ti nánú báyìí, Tẹ́ńtẹ́ lé ọ̀rẹ́ yín, ọ̀gá yín, tẹ́ńtẹ́ kóra yín kiri, tó bá ti wẹ̀yìn báyìí, ẹ̀yin ní rí.
Ọ̀rẹ́ wọn tán tẹ̀lé ọ̀rẹ́ wọn bàbá. Táwa tájọ kóra wa.
Sẹ́yìn náà bá ti wò wájú ẹ̀rọ náà pẹ̀lú ògùn ọ̀nà, ikú ò ní pa yín, ikú ò ní pa yín, kò ní tán fún yín, kò ní fẹ́ tán. Ọmọ ara yóò ní rí di yín. Ẹ̀yọ́ ẹ fi ilẹ̀ gbogbo gúlegúle rẹ̀, ẹ jẹ́ àwọn ibi tí ọba dé. Ǹjẹ́ ibi rere ńlẹ̀rìgì àlọ́ gbé yín rè, ibi rere, orí yín ò ní gbàbí, àyà yín ò ní gbèdì, ìsìnkú ọ̀run ọpẹ́ yín ta òrìṣà òkè yọba mi báyìí túnlẹ̀kùn ọ̀run tì, yóò sì tilé ayé, yóò sì tilé ayé pèrègèdè. Orí ẹyẹlé, ìrù ẹyẹlé, àtẹsẹ̀ ẹyẹlé, yọmọ lọ lè bá mi jíṣẹ́ yín lọ́rùn. Báyé yín ń dùn lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ò tí ì jẹ́ tán. Yóò rí bẹ́ẹ̀. Bàbá rẹ̀ yọ wá ní ẹ̀kú ọ̀nà sọ̀rọ̀ ọ̀pọ̀n o. Ẹni ilé ayé bá ti súnú wọn kọ́mọ yà lọ béèyàn bá sì ro burúkú ròyìn tó bá perí yín láì dáa, ọ̀sán gangan là gbọ́ kú arọ́ àjìnlàfọ̀ wọ̀, àfọ̀nà làjì máa wọ̀. Ah, ntọ́ bá nà sí ní ká tí àtàwọn ọmọ rẹ̀ ní ọ̀jẹ̀ kò tí rí bẹ́ẹ̀, ò ti ṣe bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ tẹ́ ń kó kiri yòókù náà tẹ̀ ránṣẹ́ ní ìsìn tí wọn ò tí ò jẹ́ wọn ò sí ń bì, lágbára Ọlọ́run, àwọn náà ó lu àlùyọ. Gbogbo yín pátá lẹ́ lu àlùyọ. Lẹ́yìn kàmọ́ ẹ̀ ní péjú asán, lẹ́yìn kàmọ́ ẹ̀ ní péjú asán, ẹ̀ ní sunkún padà sílé yín. Ẹ̀yin náà rẹ̀ rìn ayọ̀ padà ní ẹ̀ rẹ̀ rìn kúrò lọ́dọ̀ kàmọ́ ní yọ dáa fún yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Èmi náà, èmi Alhaji Tajudeen Oyèwọlé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àbí ẹkùn the legend. Bàbá mi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àbí ẹkùn.
Mo wá tó kí ọmọ mi náà, Àṣìṣì Adélakùn, Àṣìṣì Adéyẹmí Adélakùn, ọmọ mi ni 4, 5 and 6 mi ni.
Ok, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, pa bàbá nìyẹn.
Ajá yìí.
Pa bàbá nìyẹn, pa bàbá, ẹ máa bọ̀. Ọmọ bàbá, ọmọ bàbá rèé o, ọmọ bàbá rèé o, Ọmọ bàbá rèé o.
ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 sí yá. Àti
Àwọn bàbá ti wà ń Ìbàdàn láti bí one week, 2 weeks ago làwọn bàbá ti wà ń Ìbàdàn.
Ayé ò ní kọ́ rẹ̀ ò jèrè ọmọ Ìyá rẹ̀, bàbá rẹ̀, wọ́n ó jèrè rẹ̀ lágbára Ọlọ́run, ó jèrè rẹ̀, ò ní tọrọ jẹ, ò ní lu àkísà kẹ́yìn aṣọ.
Àtọmọ wọn.
Àtàwọn tó kù tí wọ́n ń bẹ ńlé náà, gbogbo mi làwọn di àbí àwọn jẹ́ngúlù, gbogbo wọn náà ń dúró dè wálé, wọn retí wa. Àwa náà ọmọ ayọ̀dẹ̀ wa bá wọn, àwa bá wọn náà láyọ̀, kò ní burú fún yín o. Ayin kàmọ́ kàmọ́, máa gbọ́rọ̀ mi dáadáa. Ọ̀nà abo ni mo lè gbà.
Ẹ mọ́ gbàgbé láti kí Ọlọ́run wà o.
Ọ̀nà abo ni mo lè gbà dé ìlú wa?
Ìlú yín bò ìlú yín?
Ìlara mọ̀kẹ́.
Òṣogbo ni.
Òṣogbo ẹ̀.
Bàbá mi.
Torí pé ìfẹ́ gba ọ̀nà ibi tí erékeré ti lè mọ ibi tí mo bá gbà.
Bàbá mi, wọ́n drive mọ́tò èmi King of Boys, kò sí ní tí ó ṣe.
Ọ̀kárí.
Bàbá tó bá pàfọ́ọ̀mù kó fẹ́ já mọ́tò gbà ẹ̀ kàn ránṣẹ́ pé mi.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin kàmọ́ wàá bá ránṣẹ́ sí
Ọlọ́run wà.
Gọ́dẹ̀.
Ọlọ́run wà. Gbogbo Àbújá.
Ọlọ́run wà ní gbogbo Àbújá.
Ọlọ́run wà number one.
Ọlọ́run wà number one.
Bàbá bàbá.
Bàbá bàbá, Ọlọ́run wà. Kódà ó tún ti sọ fún mi pé tí n bá tó ti fẹ́ máa lọ, tí n bá ti gba mọ́tò tó ti bá ti fẹ́ máa lọ, kí n pe òun, òun ó tó bá ń fowó epo ránṣẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run wà. Àṣírí yín ò ní tú láéláé, àṣírí yín ò ní tú láéláé, àṣírí yín ò ní tú láéláé. Ibi tí àparò ń gbé ń fọṣọ, tí lékeleke ń gbé, ibi tí lékeleke ti ń fọṣọ, àparò ò ní mọ̀ bẹ́ẹ̀. Tọ́ba wa mọ̀ bẹ́ẹ̀, kò sí ní tí ó fomi rẹ̀ sí, omi tí ń fi ń fọṣọ kò ní ráàyè débẹ̀. Ah, Ọlọ́run wà. Gọ́dẹ̀ gbogbo Àbújá, ìmọ̀ràn ọ̀tá ò ní jọlé yín lórí. Gọ́dẹ̀ Ọlọ́run wà fún gbogbo ní gbogbo Àbújá Ìmọ̀ràn ọ̀tá ò ní jọlé yín lórí.
Tó dúró tán. Kò sọmọ náà, gbogbo Àbújá, Ọlọ́run wà, God day number one.
Kẹ́ ẹ tó wọlé sí láìpẹ́ wa ń jọ náà, ìní ọmọ mi ti ń sọ̀rọ̀ yín pé ah, Ọlọ́run jẹ́ kó Ọlọ́run wà, ọ̀tọ́lọ́run wà bá fi join.
Tọ́lọ́run wà bá fi join. Ó ti lọ, it's gone.
Ó ti lọ.
Èmi ò dẹ̀ rí rí, ẹ̀yin náà ò rí mi náà rí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, kò tí ì pé seconds, ẹni kíkà mọ̀ send account ẹ wá fi odidi kan.
1 million. Bàbá kọ́ fún wa 1 million.
One million. ₦1 million lọ́lọ́run wà kọ́kọ́ jù sínú.
Bá a ṣe bẹ̀rẹ̀ program, bàbá lọ́kọ́ fi one million lẹ̀.
Bá a ṣe bẹ̀rẹ̀ Bàbá, lódìdí lódìdí lolúgbó fìgbín tí ẹ tọrọ.
Àṣẹ ti gùn bá.
Elédùmarè ò ní sórí àbọ̀ fún yín, kò wá ní sórí ẹ̀dẹ̀ fún yín lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹ̀yin ìyá mi, dúpẹ́ lọ́wọ́ yín.
tẹ́ ẹ dá five naira, ₦10.
Gbogbo ẹ̀yin ní ₦5, ₦10, gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Gbogbo ń tẹ́ ẹ filẹ̀.
Bẹ́ẹ̀ ṣe bá ń ṣàjọ, bẹ́ẹ̀ ṣe bá ń ṣàjọ, owó onírú, owó oníyọ̀, ó rèé o. Ọwọ́ àdọ́wọ́ Ọlọ́run, ọ̀dọ̀wọ́ ẹ̀yin náà, ọmọ aráyé ọmọ gbàǹdì yín.
Ayé ò ní.
Kí n má forí gún, kí n má fẹsẹ̀ Kí n má fẹsẹ̀ lẹ́ẹ̀kí n fẹnu kọ́ o.
Ọ̀sìn kankan, bàbá. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀.
Ọlọ́run lójú ọ̀la oṣẹ́ ńlá aṣíwájú yàrá.
Ẹ̀mí yín ni ó lò láti Olúwa.
Sálà àlùsálà lórúkọ Jésù Olúwa wa.
Eriwo àyàtọ̀ àyàgbó àyàgbó àyàtọ̀ eriwo. Ẹ jẹ́ kí bàbá ó wọlé, ẹ jẹ́ kí bàbá ó wọlé.
Sí ìbọn náà bọ́ńbà rẹ̀ kákọ́kọ́ fi àwọn èèyàn. Ọkọ̀ mọ̀ gbẹ tán mọ̀ ni.
Ah!
Ó mọ̀ gbẹ tán, ó mọ̀ gáyàtà mọ̀ ni. Ó mọ̀ gbẹ tán.
Ẹ máa wo ẹ́ńjíìnì, ẹ máa wo jí àga bó ṣe ń sọ kutu wọ̀wọ̀ bàbá mi.
Ó mọ̀ gbẹ tán mọ̀ ni.
Ẹ máa gbádùn lọ.
Bàbá mi rèé.
Ẹ máa gbádùn lọ, bàbá mi.
Ó dúró.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ máa gbà sọ́lọ́.
Ẹ ti wò ó, ẹ wá tún lọ wọnú rẹ̀ bá ń dè ọ̀rá o. Sàlùmọ́ wọ́wọ́ ẹ o.
Mo ti
Ẹ máa bọ̀, bàbá mi.
Má jẹ́ òmù ọ̀nkà o.
Ẹ máa bọ̀. Bàbá ti gbé mọ́tò o, ó rèé o, òun ló gbẹ. Ẹ wọlé, bàbá mi. Ó gbẹ tán, ó gbẹ tán. Ẹ jókòó.
Ọkọ̀ rèé o.
Bàbá mi ti gbé mọ́tò o.
Bàbá mi sẹ́ mọ̀ wà.
Ọlọ́run ti ṣe o. Ọlọ́run ti, bàbá ti ń wa mọ́tò. Ọlọ́run wọ́n nídìí sí ọkọ̀ gangan làwọn ti bẹ̀rẹ̀.
Ah, ah.
Ọlọ́run ti ṣe o. Bàbá Abija has gotten his own car too. God did it. Ọlọ́run, bàbá mi, ta ló ṣe? Sáwa ni.
Elédùmarè ọba ló ṣe.
Elédùmarè.
Ó wá fa ẹ̀yìn síbẹ̀, ó fa ìwọ kàmọ́ síbẹ̀ pé tó mo fi wọ ṣe kó dúró sáré.
Olùtò olùtò lásán làwa.
Máa tukọ̀ àwọn people yìí.
Elétò lásán làwa. Ọlọ́run ní sí.
Gbogbo àwọn celebrity wọn yìí ní industry wa.
Ọlọ́run ní Ọlọ́run ní sí, bàbá.
Báwọn mójútó tampa.
Ọlọ́run ní sí, bàbá.
Bá mójútó wọn ní kọ̀ọ̀kan, mọ ṣàánú wọn ní kọ̀ọ̀kan.
Bàbá mi.
Ká mọ́.
Bàbá mi.
Ojú òní tí ọ.
Àmín, bàbá mi.
Gbogbo àwọn tí ń bẹ lọ́kàn rẹ tí wọ́n kú lójú ọ̀nà, gbogbo wọn ló lè ṣe fún.
Àmín, àmín, bàbá mi.
Gbogbo wọn ló lè ṣe fún.
Àmín, bàbá mi.
Àparí inú kankan wọ òní bàtò bí wa jẹ́ o.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀, yọ sẹ́fẹ̀ ọkọ̀ rẹ o.
Ẹjá wo inú mọ́tò bàbá o. Bàbá, ẹ jókòó yẹn, mọ́tò stress ti yín ṣe é rí o. Mọ́tò bàbá ti dé o, gbé wọnú gbogbo ibẹ̀ yẹn mọ́tò.
Bàbá tó tẹ ọ́nù,
Bàbá ti tẹ ọ́ọ̀nù wò. Bàbá tẹ ọ́ọ̀nù.
Bàbá tó tẹ ọ́nù lẹ́ẹ̀kan sí.
Ẹ bá ń ṣí boot, ẹ bá ń ṣí boot.
Èsì tó ń kan mọ́nàmọ́ná.
Boot, boot. Ọyẹ́ ẹnu rẹ, ọyẹ́ ẹnu rẹ ń kàn.
Ọyẹ ẹnu ẹ̀ kan.
Ó rèé o.
Ẹ̀sẹ̀ àtàyà tó wà o.
Ó tún bẹ́ sátàyà wá tó dúró bámbá. Bàbá mi ti dọ̀lọ́kọ̀ o.
Plate number ló kú báyìí, bàbá mi.
Bàbá mi ti dó mọ́tò o.
N bá ṣe díẹ̀ nísìnyí, bá ti délé.
Bàbá mi.
N ó pe Ọlọ́run wa, n ó pe kàmọ́ kọ́ba ń ké sí Ọlọ́run wa gbogbo Àbújá káfàtà.
Ẹ
Gọ́dẹ̀ làbújá.
Pé kó fowó Owó nọ́mbà tó wé epo
N ó gba nọ́mbà. àtọwọ́ epo, torí wọn sáré máa gbé Ìbàdàn níyà yìí.
Sí wàhálà, bàbá.
Bàbá mi, Ọlọ́run wà, n lè máa gbé Ìbàdàn níyà yìí. Owó nọ́mbà, owó epo tí wọ́n ègbèdè Èkó, ọ̀dọ́wọ́ Ọlọ́run, ọ̀dọ́wọ́ yín.
Bàbá mi, àfúnyín ní kọ́kọ́rọ́ yín lórúkọ ti bàbá, ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Àbíjà àbí ẹ̀kọ́. Legend.
Àmín o.
Ìwé ọkọ̀ yín rè, bàbá mi, custom paper nìyẹn.
Àdúpẹ́.
Òun lẹ́ẹ̀ fi gba ìwé ti plate number.
Àdúpẹ́ o.
Bàbá ti do ní mọ́tò o. Àbíjà ti do ní mọ́tò o.
Abija di legend.
Gbogbo ẹ̀yin tẹ́ support wa lórí project yìí, we are grateful. Thank you so much, thank you so much, thank you so much. Ara Instagram, ara Facebook, Temi Shobola, we celebrate you.
Post Wọ́n ti ń post ẹ̀ pé ó ti gba mọ́tò, wọ́n ti gbé mọ́tò fún un.
Láìsí ìgbà mọ́tò.
Wọ́n bá ṣe adùnyàn díẹ̀, ẹni tó ṣe ní ṣe ẹ̀gàn, tó sọ ní sọ ẹ̀gàn, Ọlọ́run ọba ń tún tiẹ̀ náà sí. Ẹni tó sọ ní sọ ọ̀dùn ni, Ọlọ́run ọba ń tún tiẹ̀ náà sí. Gbogbo wa pátápátá, kò sí ní tá a ṣe tí ò lẹ́sàn.
Bẹ́ẹ̀ni.
Eborí kan la gbé kalẹ̀ nísìnyí tá à ń ṣàdúrà fún. Bẹ́ẹ̀ ń ṣe ń wọ ọmọ tá à ń ṣàdúrà fún yìí, kì í sábà là ń ṣàdúrà fún.
Gbogbo àwọn aráàlẹ̀ ní ń ṣàdúrà fún, gbogbo àwọn màláíkà ní ń ṣàdúrà fún, àdúrà àwọn ò sì lè kúrò lórí rẹ̀. Ìwọ náà tó ṣe pé ìwọ náà ń sọ ẹ̀gàn pé ah, ó ti gba mọ́tò o, ọ̀rẹ́ rẹ̀ wọ́n mọ̀ ti gbé mọ́tò fún un, ẹ̀hìn àbí wọ́n ti gbé fún.
Òun náà wá lélẹ̀ lónìí, bàbá mi Abijadi yẹn, mọ́tò lélẹ̀, mọ́tò bàbá mi Abijadi lẹ́díẹ̀ndì, bàbá mi ti gba mọ́tò.
Kọ́kọ́rọ́ rè.
Ọlọ́run ti ṣe fún bàbá wa, the legendary Abija.
Ìwé Kọ́sítọ́ọ̀mù rè. Àdúgbò ò ká mọ́.
Bàbá.
Ọ̀kárí.
Ẹ ṣe gan, adúpẹ́ o.
Mo dúpẹ́ o.
Adúpẹ́ o, adúpẹ́ o. I celebrate We appreciate everybody, everybody that are supporting us with ₦1, ₦2, ₦3 till this moment.
Ẹ ṣé púpọ̀ o. Gbogbo ẹ̀yin èèyàn mi. Dúpẹ́ lọ́wọ́ yín o. Even 5 naira.
We appreciate Thank you so much.
We thank you.
We are grateful.
It shall be well with all you.
We are grateful, we are grateful, we are grateful, we are grateful.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa pa àtẹwọ́ ayé, ẹ máa pa àtẹwọ́. Bàbá mi, kẹ́ ẹ lọ́ máa wẹ̀ lẹ́kọ̀ọ́ ló kù báyìí. Kẹ́ ẹ lọ́ máa wẹ̀ lẹ́kọ̀ọ́ ló kù báyìí. Ẹ ṣé o, ẹ ṣé o.
Àní ọjọ́ ìrí Ọlọ́run wà nù. Ọjọ́ ìrí Ọlọ́run wà nù sẹ́yìn.
Ẹ ṣé, àdúgbò, ẹ ṣé o. Ẹ já ya mọ́tò, ẹ já ya mọ́tò, ẹ dákun, ẹ já ya mọ́tò.
Èmi náà ya fọ́tò pẹ̀lú bàbá mi o.
Ta ló fẹ́ yà wá fọ́tò? Bàbá, ẹ jókòó ní mọ́tò yẹn, ẹ jókòó ní mọ́tò yẹn.
Èmi náà ya fọ́tò pẹ̀lú bàbá mi o. Ṣé pásọ̀ pikin ló fẹ́ yà wá? Dákun, mọ́tò jí à ń fọ́tò o.
Pásítọ̀ pikin, ó yá, súnmọ́ wa.
Ah, mọ́tò jí wa ń fọ́tò erékeré o.
Erékeré, dákun, mọ́ gbé ọ mọ́ gbé ọkọ̀ yìí o. Erékeré, mọ́ gbé ọkọ̀ yìí o.
Ẹ mo fẹ́ kẹ́yìn omi ti yà.
Erékeré, mọ́ gbé ọkọ̀ yìí o.
Só ń gbọ́ tán sọ fún ọ. Ẹ̀ẹ́ torí ní èsì ló máa ṣe bíi pé ọ̀gbọ́n ló lọ padà jí mọ́tò.
Ẹ jẹ́ kí n ṣe lórí tuntun.
Ọkọ̀ mọ́tò ló dúró sẹ́sẹ́ yìí o.
Ó yẹ wo bí bàbá mi.
Wọ́n gbatilé náà láìpẹ́ ìlágbára.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Mo láìpẹ́ ti lè rí o.
Àbíjà wàrà bí ẹkùn.
Ọkùnrin lẹ̀ ké sí.
Abija wàrà bí ẹkùn.
Ọkùnrin lẹ̀ ké sí.
Bàbá mi náà bọ̀ ń wájú mọ́tò yìí. Ẹ ò lè kọ́ọ̀tì tí ẹ máa.